Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá, àjíǹde ara máa jẹ́. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Mo ṣí fìlà fúrí adé bàbá, adé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí ló pẹ̀lẹ́ pẹ́ lọ́wọ́ pẹ̀lẹ́ kẹ́ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àmì àṣẹ. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba tó kù, mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo akitiyan yín lórí kílẹ̀ Yorùbá ó lè dà, gbogbo ẹ̀ náà ni à ń rí. Ọlọ́ọ̀bá akún wa àkóbá àdábá, Ọlọ́run ní jẹ́ ká rí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, gbogbo tí bá ń lọ pátápátá nílẹ̀ Yorùbá, tẹ́yìn bá ti subscribe sórí channel yìí, Sharp and Laugh TV, gbogbo ẹ̀ pátápátá ilẹ̀ mọ̀ bá pàdé. Kò wá ní jẹ́ pé mọ̀ wá káàkiri, kò ní jẹ́ pé mọ̀ dààmú ara yín. Tẹ́yìn bá ti subscribe, tẹ̀tẹ̀ notification button, wẹ́rẹ́ tàbá ti ń gbé jáde ni ó sì máa balẹ̀ sí ọ̀dọ̀ yín gújẹ̀. Bẹ́ẹ̀ ni àwa tí ń wo fọ́nrán bọ̀ ti pẹ́, tí àwọn ọmọ bá ti subscribe, àtẹ̀tẹ̀ ń pè mí jojúmọ́, àwọn ọmọ bá ti subscribe o, àwọn ọmọ bá ti subscribe o, àtàwọn olóríire bákan náà tó jẹ́ pé gbà àkọ́kọ́ lélẹ́yìí tá ẹsẹ̀ ń bá fúnra wa pàdé, ilé ìwọ ọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ mímu wa kò ní nira. Gbogbo ẹ̀ lásàlàyé fúnra wa ń sìn tó di pé à ń bá ètò lọ, kí gbogbo ilé kún régé, gbogbo ilé tò tó dà tábà ń gbé fídíò jáde ẹ̀ ní màdàmú kẹ́ tó rí fídíò tẹ́ ń wò yìí gangan. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yọ paradà, yọ wá di subscribed, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ aago yẹn onírú báyìí. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn wà paradà, yóò di aago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesí kọjọ́wọ̀ tó fóònù yín, ìṣesí kọjọ́wọ́ àlàáfíà. Èyíkéyìí tí bá wá jẹ́ tó kí ẹ pátápátá tí a kùnú rẹ̀ dúdú tàbí funfun, tí a kọ aws sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni kẹ́ ẹ fi ká tẹ̀. Tẹ́ bá ti wá fi ká tẹ̀ ló ń túmọ̀ sí pé ẹ ti gba notification nìyẹn, ìtanilólobó. Ní kété táwọn fúnra bá ti ń jáde, kété tá bá ti wà lórí lifetime gbé sọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, tẹ́ reply to comment, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa bá pàdé, ọ̀dọ̀ ẹ̀yin tó kọ́kọ́ máa balẹ̀ sí. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe nísìnyí. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. Ẹ rí wípé pìtìpìtì pọ̀ nílẹ̀ Yorùbá gan o, pìtìpìtì ọ̀pọ̀ nílẹ̀ Yorùbá. Bí bá dẹ̀ ṣe wá ń lọ sí, àwa ń fi mú kẹ́fín káàkiri ni. Tàbá tí wọ́n ń rí wọn lẹ́yọ̀ kejì, a máa gbé wá fún yín. Ó ti ṣẹ̀ ń bí Ìbàdàn o, ó tó ti ṣẹ̀, ó ti ṣẹ̀ nílùú Ìbàdàn. Ẹ rí i pé oríṣiríṣi oríṣiríṣi ní ń ṣẹlẹ̀ káàkiri, oríṣiríṣi oríṣi ló ń ṣẹlẹ̀ káàkiri. Bí bá ṣe wá ń ṣẹlẹ̀ la máa gbé wá fún yín. Tó bá ti wá ń ṣẹlẹ̀ lẹ́yọ̀kan èjì ìlàwọ́ máa mú wá fún yín. Ẹ rí i pé nípa wípé ìlú òtùbà, ìlú òtùsẹ́, ẹ rí i pé gbogbo àná ni rògbòdìyàn yẹn kàn. Kọ́lọ́run bá kó má jẹ́ kó tún jù báyìí lọ mọ́, kọ́lọ́run bá kó bá wa kanlẹ̀. Láfi máa ń pariwo fún wa wípé àwọn tó bá wo fọ́nrán tuntun, ẹ̀yin olóríire alálùbáríkà, tẹ́ bá bá fọ́nrán wa pàdé, tẹ́ bá wá wo fọ́nrán yìí tán, tẹ́ wò látòkè délẹ̀, ẹ̀ má fò, ẹ̀ mọ̀ tó mọ̀ fọ́nrán yìí. Ṣùgbọ́n kó lè yé yín dáadáa, kẹ́ lè mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Tẹ́ bá wá subscribe tán, tẹ́ tẹ notification button, tàbá wà tá ti subscribe tẹ́lẹ̀, wá jẹ́ ká padà sẹ́yìn. Pípadà sẹ́yìn, àwọn fíìmù tá a ti ṣe, tá a ti gbé jáde kó tó ti pa gbélé jáde, àwọn tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà, ẹ̀yẹ wá wò wọ́n lọ lẹ́yọ̀ kan èjì, ẹ wà ní pátá tó iyọ̀ ọdún. Ibi tílẹ̀ Yorùbá ti ń bọ̀ wá gangan, ibi tá a bá dé, òǹkàlùkù ó rí. Nípa ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí, ibi tá a ti ń bá bọ̀, ibi tá a bá dé, yóò yí òǹkàlùkù. Ipa wo nire làwọn ìjọba ń kó lórí gbogbo wa lásìkò tó ń ṣẹlẹ̀ yìí látẹ̀yìnwá nísìnyí àti ibi tá à ń bá lọ, gbogbo wa ní òye dẹ́ ipa wo làwọn alọ́balọ́ba wa ń kó, àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀ pátápátá yìí ní òye wa. Ẹ dẹ̀ wá rí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìjọba nìkan o. Ẹ má jẹ́ ká tanra wa, kì í sọ̀rọ̀ ìjọba nìkan. Ìjọba nìkan ò lè dá a ṣe láṣeyọrí, ìjọba nìkan ò lè dá a ṣe láṣeyege tẹ́yẹyẹ pátápátá. Àtàwọn aráàlú àjọ gbárùkù tira wa. Bẹ́ẹ̀ ni tá a bá ti kẹ́fìn tí ń lọ ládùúgbò wa tó jẹ́ ní tí ọ̀dẹ, má jẹ́ ká fọwọ́ bò ó. Tá a bá ti kẹ́fìn tí ń lọ, kódà kó jẹ́ pé inú ilé tá à ń gbé gangan ni tá à ń kíyèsí wípé ah, nǹkan kan láàbí ń ṣẹlẹ̀ nínú ilé yìí o, bóyá lè tenant ni, bóyá lè mẹ́rẹ̀ntì, bóyá ládùúgbò ni, ẹ jẹ́ ká pàkíyèsí ara wa. Bóyá nínú igbó kan ni, bóyá kan ló yàgbẹ́ ni, bóyá nínú oko ni, bóyá lẹ́gbẹ̀ẹ́ oko wa ni, anywhere, bóyá ní àwọn odò tá a ti máa ń lọ pẹja ni, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi ọ̀nà la lè bá àwọn láìṣẹ́ lábì pàdé. Tá a bá wá ń bá a pàdé, ẹ má jẹ́ ká káwọ́ gbéra, ẹ má jẹ́ ká bo ẹnu wa, ẹ jẹ́ ká fi tó àwọn tó yẹ ká fi tó létí. Ìnigbà fi máa bọ́nu wàhálà yìí o, nítorí wípé tí bá ń ṣẹlẹ̀ tẹ́yìn ń wo wípé mi èkú ṣèjọba kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan mi, tó bá wá ṣẹlẹ̀ tán, ó lè jẹ́ pé ẹ̀gbẹ́nu ilé ẹ̀ gangan ìní ti ń ṣẹlẹ̀, ó lè jẹ́ pé inú ilé rẹ̀ gangan ló ti ń ṣẹlẹ̀, ó lè jẹ́ pé àdúgbò ẹ̀ gangan tàbí inú ìlú rẹ̀ gangan ní ti ń ṣẹlẹ̀, tàbí ìlú títí ń ṣẹlẹ̀ gangan wọlé yẹn ń bẹ̀. Káti àká tẹ̀ wá léyìn àléyìn, ẹ̀jẹ̀ ká pa ṣé bí Yorùbá ní gbogbo wa nílẹ̀ Yorùbá yìí, ṣé bí Yorùbá ni wá? Á So tí nǹkan bá ń ṣẹlẹ̀ nílùú kankan àbí ẹsẹ̀ ìlú èèyàn, tíyàn bá kẹ́fìn ibẹ̀, kéèyàn sọ jáde láti fi jẹ́ wípé kéèyàn kó ìran Yorùbá, kéèyàn kó là kákóra kó nu ewu. Ó ti ṣẹ̀ nílùú Ìbàdàn, ó ti ṣẹ̀ nílùú Ìbàdàn. Ẹ rí wípé à ń pariwo ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn là ń ṣe yìí, wọ́n fi ń dá wàhálà alẹ́ nílẹ̀ Yorùbá gan, wọ́n fi ń dá wàhálà kalẹ̀. Ẹ̀dẹ̀ má jẹ́ ká tanra wa, inú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ìlọ́wọ́ báyìí, inú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni o. Tó tá a bá ní à ń fi ìkan bò kan àbí ìkan bò kan, irọ́ la pa. Ìkan kan pọ̀ jù kan lọ ni. Ẹ rí i pé pìtìpìtì gbàgbòs ariwo yè ní gbogbo ìgbà á kọ̀sẹ̀ lẹ́yìn ẹ̀sìn Islam yìí, kọ̀sẹ̀ lẹ́yìn ẹ̀sìn Islam, lẹ́yìn àwọn àfáà yìí. Lẹ́yìn ìgbà yẹn làwọn pásítọ̀, lẹ́yìn ìgbà yẹn làwọn tí oníṣẹ̀ṣe. Tá a bá wá wò dáadáa, tá a wò, tá a gbé yẹ̀ wò, ipa wo rere gangan ilẹ̀ ẹ̀sìn Islam yìí ń kó bá ilẹ̀ Yorùbá? Àwọn àáfàá tí ń ṣe gangan, oríire wo ni ń kó bára wọn? Oríire wo ni ń kó bá wa tá à ń gbélé Yorùbá? Oríire wo gangan ń kó bá ilẹ̀ Yorùbá gangan? Ẹ rí wípé Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó gbà wá. Ọ̀pọ̀lọpọ̀ ti wá mú ẹ̀sìn yìí, wọ́n ti sọ di nǹkan míì, wọ́n ti sọ ẹ̀sìn di bá míì. Òǹkàlùkù wá ń ṣe lọ́nà tó jẹ́ wípé yóò máa fi mú èrè bá òun nìkan. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó kó sábẹ́, kó wọn sóko ẹrú. Òbítíbitì èrò tí ń bẹ lábẹ́ rẹ̀, ó ti sọ wọ́n di ẹrú, ó ti gba làákàyè lórí wọn, ó ti tọ́ wọn sí ọ̀nà tí ò dáa, tó jẹ́ pé ọ̀nà tó tọ́ wọn sí yìí, àwọn èèyàn ò lè soríire ń bẹ̀ láyé. Wọn lè ládùúgbò, wọn lè lálùbáríkà ń bẹ̀ láyé, wọn àdẹ̀ lè lálùyọ, wọn lè ṣàṣeyege. Gbogbo tí wọ́n bá máa ṣe àǹfààní tí ẹ kú àwọn ẹni yìí ó máa rí, ó ti kó wọn sẹ́rú, òun ni ó máa rí. Yóò wá máa lu ọgbọ́n àrékérekè láti máa gba owó, láti máa gba dúkìá, láti máa gba ọrọ̀ látọ̀dọ̀ wọn. Ẹ̀wà rí ẹ̀ ń sìn báyìí. So ọ̀pọ̀lọpọ̀ ń ṣẹ̀sìn yìí láti kó ọ̀pọ̀lọpọ̀ lẹ́rú ni ń jẹ́ káwọn máa pariwo. Kò sẹ́nì kankan tó sátọ́ takò ẹ̀sìn kankan. Èmi ò takò ẹ̀sìn Islamu, ìyẹn takò ẹ̀sìn Christianity, ìyẹn sì takò ẹ̀sìn oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n náà wo la fẹ́ máa sin àwọn ẹ̀sìn yẹn? Tẹ́ ẹ jẹ́ olórí wa ń bẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfà mùsùlùmí, ẹ̀yin lè mọ́mú, ẹ̀yin àfà, ẹ̀yin pastors, ẹ̀yin ajínrere nù Kìrìsìtẹ́nì, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin babaláwo, ọ̀nà wo la fẹ́ máa fi ṣẹ̀sìn? Ọ̀nà wo la fẹ́ máa gbà láti máa dáwọn èèyàn lóhùn? Ọ̀nà wo la máa gbà láti kó àwọn èèyàn sábẹ́, láì sí pa kó àwọn èèyàn sábẹ́ sóko ẹrú, láì sí pa kó àwọn èèyàn sábẹ́ láti lo kádàrá wọn, láti fi àsìkò wọn ṣòfò, láti fi kádàrá wọn ṣòfò, láti waste kádàrá wọn, tí èsì pa kó àwọn èèyàn sábẹ́ láti gbé wọn sínú ìdè tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ padà rí i pé abẹ́ àfáà táwọn wà yìí, abẹ́ pásọ̀ táwọn wà, abẹ́ babaláwo táwọn wà yìí, abẹ́ ìdè làwọn wà. Ṣùgbọ́n wá pọ̀ àti jáde, torí pẹ̀lú ó tún máa bà wọ́n láti pé tóun bá jáde tàbí tóun bá sọ̀rọ̀ jáde tàbí tóun bá sá, ìṣeéṣe kó tún lágbára míì láti fa òun padà àbí láti balẹ̀ ayé òun jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wà gba kámú sábẹ́ rẹ̀. Ṣùgbọ́n ògo ni fọlọ́run, tí nǹkan bá wá ń ṣẹlẹ̀, tí ń lọ, tí ń ṣẹlẹ̀ ládùúgbò bẹ́ẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ń rí tá a káwọ́ gbéra tá a sọ̀rọ̀, á rí wípé àwa gangan là ń fa àkóbá fúnlẹ̀ Yorùbá, àwa gangan là ń fa àkóbá fúnra Yorùbá, àwa gangan là ń fa àkóbá fún orílẹ̀-èdè yìí, àwa gangan là ń fa tí ìran Yorùbá fi ń lọ sẹ́yìn, àwa là ń fà tí ogun fi ń ja ilẹ̀ Yorùbá lábẹ́lẹ̀, tí ń jà wá níta gbangba. Tó bá rí pé à ń rí tí ń lọ tí ọ̀dà, tá a sì káwọ́ gbéra tá a sọ̀rọ̀, là fi ń pariwo wípé tá a bá ti kẹ́fìn tí ọ̀dà tẹ́nìkan ń ṣe àbí táwọn kan ń ṣe àbí tí ń ṣẹlẹ̀ níbì kan, ẹ má jẹ́ ká káwọ́ gbéra o, ẹ jẹ́ ká sọ ọ́ jáde, ẹ jẹ́ ká sọ jáde, ẹ jẹ́ ká sọ jáde. Gbogbo ohunkóhun tó bá lè máa ṣẹlẹ̀, gbogbo ohun tí ó bá gbà, kò sẹ́nì kankan tó lè fẹ́ nìkankan ṣe nǹkan kan. Ìjọba ló lágbára lọ́wọ́, Ọlọ́run ló sì ní agbára. So ohun gbogbo sì ní ọwọ́ Ọlọ́run ló wà. Bí àwọn bá wá káwọ́ gbéra wípé kàn má pa òun, kàn má mọ òun, kàn má mọ̀ pé òun ni, aburú tí ó máa dá kalẹ̀ yóò máa pọ̀ gan, kó ló lè padà wá kan òun náà tàbí kọ́ kẹni tí ó kàn, tí ó kàn, tí ó súnmọ́ pẹ́kípẹ́kí, wàhálà dé. Ìgbà yẹn tí a máa sọ pé òun sì ti rí tẹ́lẹ̀ o, òun ò bá sọ o, òun ti máa ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ o, òun ò bá sọ. Ibi tá à ń bọ̀rọ̀ lọ yóò yé yín o, ibi tá à ń bọ̀rọ̀ bọ̀ yóò yé, nítorí wípé ibi tí wọ́n ń bá ẹ̀sìn Islam yìí lọ, ẹ̀sìn Islam la bá wá ń sìn báyìí. Ẹ rí i pé yọ kejì lè máa gbé wá. Àwọn Kìrìsìtẹ́nì ń bẹ lọ́tọ̀, tàwọn oníṣẹ̀ṣe ń bẹ lọ́tọ̀, tàwọn olóṣèlú ń bẹ, tàwọn bàbá wọba ń bẹ, oríṣiríṣi là ń gbé wá fún wa, tàwọn aráàlú gangan ń bẹ. Bọ̀ eléyìí tó wà nílẹ̀ yìí ń sìn yìí, ọ̀nà wo la fẹ́ máa gbà láti máa ṣe ẹ̀sìn láti máa fi dàlúrú? Ọ̀nà wo la fẹ́ máa gbà fi ṣẹ̀sìn Islam láti fi jẹ́ wípé àwọn ọmọ tá a bá kó sábẹ́, tá a là ń kọ́ wọn ń kéwú, tá à ń kọ́ wọn lẹ́sìn Ọlọ́run, tàbá àwọn àgbàlagbà náà tó wà lábẹ́ wa, tá à ní kó wọn sínú dè, tá à kó ní kó wọn sínú pákáleke, tá à ní kó wọn sọ́kọ ẹrú, tá à fi ní kó wọn jọ láti lo kádàrá wọn, láàfin ní kó wọn jọ láti ṣì wọ́n lọ́nà? Gbogbo àwọn nǹkan yìí kíkẹ́ yìí, ọgbà kíyèsí, ọgbà kíyèsí. Gbogbo tá a bá dẹ̀ ṣe ń sìn yìí, ayé ìjọ́un ti yàtọ̀ sí tìsín. Ẹ má jẹ́ ká tara wa, ayé ìjọ́un ó ti yàtọ̀, yàtọ̀ rẹpẹtẹ wà o. Béèyàn ṣe lè sọmọ láyé ìjọ́un ó yàtọ̀ bí ẹ ṣe sọmọ ń sìn yìí. Bí ọmọ ṣe lè ṣe òbí rẹ̀ láyé ìjọ́un ó yàtọ̀ sí bó ṣe lè ṣe ń sìn yìí.
Bí màmá ṣe lè ṣe bàbá láyé jọ́ wọn yàtọ̀ sí tìsín, bí bàbá ṣe lè ṣe màmá yàtọ̀ sí tìsín, bí bàbá ṣe lè ṣe lórí àwọn ọmọ àti ìyàwó ó yàtọ̀. So ohun gbogbo tó wà ń ṣe yìí, òfin dè gidi. Ìjọba sì ti tan tọ́ọ̀sì rẹpẹtẹ tí a fi ń wo gbogbo tí ń ṣẹlẹ̀. Iná lọ́wọ́ àfàtẹ́ pé tí máa ń ṣẹlẹ̀ níbì kan tí ọbú yóò bá lọ káwọ́ gbéra tí yóò sọ, tó bá padà kẹni tọkàn, tó bá padà sọ, ìwọ kan padà blame wípé àkérètọ̀ sọ látijọ́ yìí kó àwọn lè ti olúwẹ̀ mọ́lé. Ìdí nìyẹn mo fẹ́ kí ẹ tẹ̀lé mi ká lọ. Ọwọ́ ti bà fáà kan. Ẹ rí i wípé a máa gbé wá fún yín ní gbóná fẹlifẹli, a máa gbé wá ní o. Lèmi fi ń sọ pé ká subscribe. Ká bá ti subscribe yẹn gangan ní ó jẹ́ ká máa rí ní gbígbóná fẹlifẹli. Fídíò tẹ́ ń wò yìí gangan, wò sálẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tọ́ ẹ̀rì tí a kọ SUBSCRIB subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn, fọwọ́ ti aago yẹn, aago yẹn paradà, yóò di mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ẹ tẹ tòkè ẹ̀ pátápátá. Wọ́n kun ní ẹ̀ dúdú mi fóònù mi, wọ́n kun dúdú funfun mi fóònù mi, wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun gẹ́gẹ́ ní kẹ́ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ìtanilólobó nìyẹn. Ẹ ti subscribe ni, ẹ ti lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ́wọ́ àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn kọ́rọ̀ ó lè yé yín dáadáa. Ẹ tún wá lórí ọ̀fẹ́ láti máa ráwọn fọ́nrán tuntun tí bá ń jáde. Tá a bá ti wà lórí live kété ni olè ìtanilólobó wà pé Sharp and Live TV is on live, ó ti wà lórí live. Gbogbo ẹ̀ lẹ́mọ̀rí kedere táwọn yẹn bá ti ń comment, tí wọ́n reply to comment, gbogbo ẹ̀ ní ọmọ wá sọ́dọ̀ yín kedere tẹ́ mọ̀ rí ẹ̀ ní dààmú kẹ́ẹ̀tó kẹ́ẹ̀tó máa rí. Ẹ rí i pé bàbá wa Oríyọmí Hamzat, wọ́n ń ṣe gudugudu méje nílùú Ìbàdàn. Bàbá wa Oríyọmí Hamzat, iṣẹ́ tí bàbá yìí ń ṣe, Ọlọ́run nìkan ló lè san lẹ́san rẹ̀, nítorí wípé bàbá yìí ò káwọ́ gbéra. Ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn tí bàbá yìí sì ń dáwọ́lé tí ń ṣe, é rí i pé ó lójú ẹni ó lè ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bẹ̀rù wípé àwọn ọ̀pọ̀ òun wọn ó ṣe wá wọn ṣe. Ẹ wo president wa gan, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nípa ọ̀rọ̀ bandit yẹ́ rí i pé àwọn èèyàn ń sọ jáde ń ṣe wípé bàbá ní tóun bá dá sí wọn pa òun. Odidi ààrẹ orílẹ̀-èdè kọ́mọ sọ pé tóun bá dọ́ sára sọ̀rọ̀ bandit, wọ́n pa òun. Ẹ wo bí bàbá ṣe dàgbà tó, kò tó fẹ́ kú. Ẹ wàá rí yẹn sàpáàtì fún kúkú. Ṣé kẹ́nì kó fẹ̀mí ara ẹ̀ kalẹ̀ kó fi save billions kò fẹ́ dáa ju kó máa pa gbogbo wa lọ yìí lọ ni? À ń kọ́ lọ́ọ̀ ní jẹ́ kẹ́nì kó fẹ̀mí ara rẹ̀ kalẹ̀. Ẹ̀rí pé lè yẹn kù díẹ̀ káàtó. Ẹ wá wo iṣẹ́ ribiribi tí bàbá wa Oríyọmí Hamzat tí wọ́n ń ṣe nílùú Ìbàdàn àtàgbègbè rẹ̀, kálágbé káàkiri orílẹ̀-èdè yìí, kúrò àkèsí orílẹ̀-èdè yìí nìkan, káàkiri gbogbo àgbáyé, torí pé káàkiri àgbáyé lọmọ Yorùbá wà. Àwọn tó sì gbọ́ Yorùbá náà ń wo ètò rẹ̀, tí wọ́n ń kọ́gbọ́n bẹ́ẹ̀, tí wọ́n mú làákàyè jáde, tí ilé ayé wọn fi ń tò, tí fi ń túbà, tí ń tùṣẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n mú un jáde ń bẹ̀ dáadáa. So mo á fẹ́ ká tẹ̀lé wa ká lọ. Àwọn ti bá àfáà kan, gbẹ̀gẹ̀dẹ̀ ti gbiná, ẹlẹ́yà ti jáwèé, àkàrà ti tú epo pátápátá, àṣírí ti tú. Àwọn èèyàn kan kó èèyàn sábẹ́. Ẹ má jẹ́ kí n tí bẹ́ speaker àyè láwọn èèyàn, àfi kéèyàn jára rẹ̀ lásìkò tá a wà yìí. Ó jẹ́ Kìrìsìtẹ́nì ní jára ẹ, ó jẹ́ mùsùlùmí ní jára rẹ, ó jẹ́ oníṣẹ̀ṣe ní jára ẹ, kódà bá ọba lẹ́sìn jára ẹ. Má jẹ́ kẹ́nìkan ó kó ẹ sóko ẹrú, má dẹ̀ múra ẹ sóko ẹrú, má fi rẹ sóko gbà, oko ìgbà ibo ni wọ́n ń pè tó oko ẹrú náà gbogbo ẹ̀. Má dera ẹ mọ́lẹ̀, má de kádàrá ara rẹ mọ́lẹ̀, ìlọsíwájú ara ẹ, ìdàgbàsókè ara ẹ, má bò mọ́lẹ̀. Má jẹ́ kẹ́nìkan sú ẹ mọ́lẹ̀, kò yí ẹ. Má jẹ́ kéèyàn sú ẹ mọ́lẹ̀ o, má jẹ́ kéèyàn sú ẹ mọ́lẹ̀ rárá àtọ́, má jẹ́ ká sú ẹ mọ́lẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ. Mẹ́wàá àwọn tuntun bá àfáà kan lùbàdàn, àṣírí ti tú, àṣírí ti tú. Ẹ tẹ̀lé mi ká lọ ká wá wo ti ń lọ. Ǹjẹ́ bó ti yẹ káwọn àfọ̀ ọmọ hùwà nìyẹn? Àwọn àfáà mùsùlùmí mò ń sọ o, tí ẹ láwọn nǹkan wọn kéwú, wọn sì wá wọn sẹ̀ bó ti yẹ kọ́ ọmọ hùwà nìyẹn? Kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n ẹrú kan ìnímú ní gbúgbẹ ẹrú. Tá a bá wá ń wò pé léyìí kan fojú fò kan fi tọ̀hún fò, gbogbo ẹ̀ padà wá bàjẹ́. Táwọn tọ́dẹ̀ dánú wọn náà bá ń rí àwọn tí ọ̀dà tí wọ́n mú wọn, àwọn náà nílé yà síbi tí ọ̀dà, torí pé àwọn tí ọ̀dà yẹn kì í sí pàfihàn sí ẹ̀yẹ láti tọ́ wọn sọ́nà ni, láti fi jẹ́ wípé ilẹ̀ Yorùbá yìí túbọ̀ tùsẹ̀ fún wa. Eku kébi eku, ẹyẹ kébi ẹyẹ, ẹyẹ kébi ẹyẹ, àwọn èèyàn fọ̀ bí ẹyẹ. Tẹ̀lé mi ká lọ, ẹ má jẹ́ àlágún jìnnà ká tó àwọn tó ṣẹlẹ̀.
Òpin dé, òpin dé, òpin dé bá rọ́, òpin dé bá ẹ̀tàn, òpin dé bá ìwà nǹkan jẹ tí ń pera ẹ̀ lẹ́lẹ́sìn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀ tí ì rí nǹkan kan.
Wọ́n níyàwó yín ní máa ń lálàá tí máa gbà pé Ọlọ́run ti mélé ìwà o, gbà mo jíṣẹ́ fún ọ o. Mo gbàlejò ìyàwó yín tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ tó gbaṣẹ́ yìí lọ́fíìsì mi. Ó sì jẹ́ kí n mọ̀ wípé àlùjànnú ló fọwọ́ bà yín o. Ó lé èèyàn dáadáa ni. Ó sọ bẹ́ẹ̀ tí nífẹ̀ẹ́ ọmọ tó. Ọmọlúwàbí mọ̀ ní àfáànà jìmọ̀jìmọ̀ lẹ́rọ̀ kó tó di tọ́dà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbọ́ àti àwọn ìwádìí tí mo ṣe, kò sí tọ́lọ́run ò lè ṣe, ó lè wáyé bẹ́ẹ̀.
Wàláhì, ó lè wáyé bẹ́ẹ̀. Sẹ́jẹ́ bá ń ṣe tọ́lọ́ gangan, gbogbo àwọn tó gbà fún yín wọ́n ní kò lẹ́yìn yín. Àti kádàrá wípé ẹ̀yin náà ni wọ́n tẹ̀lé. Ẹ dákun, ẹ mọ̀ kó wọn wọ náà, ẹ mọ̀ kó wọn wọ gbò. Mo rántí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ, tẹ́ ẹ léèyàn kan ó fi bàbá ní máàdù dẹ́rù báyìí, ó fi báyìí sọ̀rọ̀ wá ní ah, bàbá máàdù tó sọ gẹ̀ lọ́ọ̀rẹ́ bí léèrè. Gbogbo wọn ò rí ohun tó wà lùjẹ́ náà ni. Ẹ rántí ètò ẹ tó sọ pé ẹ wà ń bì kan, ẹ wà ń pàṣẹ fọlọ́, ọ̀yà ṣẹlẹ̀, Ọlọ́run ọ̀yà ṣẹlẹ̀, ọ̀yà ṣẹlẹ̀, tó sì ń ṣe gbogbo ẹ̀. Anabi Musa lẹ́nu yín ni o. Anabi sàlá sàlá wọn bí anabi sàlá lérè pé ah, táwa lélẹ̀ tí pàṣẹ fọlọ́ báyìí? Ah, anabi sàlá wọn ni ah, ọmọdé ni, ah, ọmọdé ọmọ lójú Ọlọ́run ni, àfi tí ọba fẹ́ fọlọ́run ó ṣe. Ẹ ṣe sínú fídíò. Ìwà yín kàn dójú tàwa tá a jẹ́ mùsùlùmí ni. A lè sọ̀rọ̀ gbogbo tẹ̀ ń sọ yìí, a rí defend tọ́lá rẹ̀ rí fún nínú àlùkùránì, àdẹ̀rí nínú àdìsí, àdẹ̀ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n léwájú yín. Bàbá, Ọlọ́run ti kó jọjọ fún yín, tó bá yín dúpẹ́ fọlọ́run. Gẹ́gẹ́ bí àfáà wa ti sọ fún wa, àfáà kan tẹ́lẹ̀ mi tí mo wà wájú yìí, ìwé ni mo kà, mo sì kéwú níwọ̀n tí èèyàn fi lè sí lọ́hùn. Ọlọ́run wá yọ̀ǹda fún mi. Èmi náà bá mo Islam ni mo jà fún tí mo fi dẹ́gbẹ́ Islam lẹ̀, mo wá káwọn àfáà bẹ̀.
Ohunkóhun tó bá fẹ́ ṣe lónìí, wá ṣe báyìí. Èmi àbúrò ìmọ̀rè, wo ojú mi dáadáa, èmi àbúrò ìmọ̀rè o, mo sọ pé bá wà kò ní délé.
Òpin dé, òpin dé, òpin dé bá rọ́, òpin dé bá ẹ̀tàn, òpin dé bá ìwà nǹkan jẹ tí ń pera ẹ̀ lẹ́lẹ́sìn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀ tí ì rí nǹkan kan.
Wọ́n níyàwó yín ní máa ń lálàá tí máa gbà pé Ọlọ́run ti mélé ìwà o, gbà mo jíṣẹ́ fún ọ o. Mo gbàlejò ìyàwó yín tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ tó gbaṣẹ́ yìí lọ́fíìsì yìí. Ó sì jẹ́ kí n mọ̀ wípé àlùjànnú ló fọwọ́ bà yín o. Ó lé èèyàn dáadáa ni. Ó sọ pé nífẹ̀ẹ́ ọmọ tó ọmọ mi àti ní lẹ́rọ̀ kó tó di tọ́dà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbọ́ àti àwọn ìwádìí tí mo ṣe, kò sí tọ́lọ́run ò lè ṣe, ó lè wáyé bẹ́ẹ̀. Wàláhì, ó lè wáyé bẹ́ẹ̀. Sẹ́jẹ́ bá ń ṣe tọ́lọ́run gangan, gbogbo àwọn tó gbà fún yín wọ́n ní kò lẹ́yìn yín. Àti kádàrá wípé ẹ̀yin náà ni wọ́n tẹ̀lé. Ẹ dákun, ẹ mọ̀ kó wọn wọ náà, ẹ mọ̀ kó wọn wọ gbò. Mo rántí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ, tẹ́ ẹ léèyàn kan ó fi bàbá ní máàdù dẹ́rù báyìí, ó fi báyìí sọ̀rọ̀ wá ní ah, bàbá máàdù tó sọ gẹ̀ lọ́ọ̀rẹ́ bí léèrè. Gbogbo wọn ò rí ohun tó wà lùjẹ́ náà ni. Ẹ rántí ètò ẹ tó sọ pé ẹ wà ń bì kan, ẹ wà ń pàṣẹ fọlọ́, ọ̀yà ṣẹlẹ̀, Ọlọ́run ọ̀yà ṣẹlẹ̀, ọ̀yà ṣẹlẹ̀, tó sì ń ṣe gbogbo ẹ̀. Anabi Musa lẹ́nu yín ni o. Anabi sàlá sàlá wọn bí anabi sàlá lérè pé ah, táwa lélẹ̀ tí pàṣẹ fọlọ́ báyìí? Ah, anabi sàlá wọn ni ah, ọmọdé ni, ah, ọmọdé ọmọ lójú Ọlọ́run ni, àfi tí ọba fẹ́ fọlọ́run ó ṣe. Ẹ ṣe sínú fídíò. Ìwà yín kàn dójú tàwa tá a jẹ́ mùsùlùmí ni. A lè sọ̀rọ̀ gbogbo tẹ̀ ń sọ yìí, a rí defend tọ́lá rẹ̀ rí fún nínú àlùkùránì, àdẹ̀rí nínú àdìsí, àdẹ̀ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n léwájú yín. Bàbá, Ọlọ́run ti kó jọjọ fún yín, tó bá yín dúpẹ́ fọlọ́run. Gẹ́gẹ́ bí àfáà wa ti sọ fún wa, àfáà kan tẹ́lẹ̀ mi tí mo wà wájú yìí, ìwé ni mo kà, mo sì kéwú níwọ̀n tí èèyàn fi lè sí lọ́hùn. Ọlọ́run wá yọ̀ǹda fún mi. Èmi náà bá mo Islam ni mo jà fún tí mo fi dẹ́gbẹ́ Islam lẹ̀, mo wá káwọn àfáà bẹ̀.
Ohunkóhun tó bá fẹ́ ṣe lónìí, wá ṣe báyìí. Èmi àbúrò ìmọ̀rè, wo ojú mi dáadáa, èmi àbúrò ìmọ̀rè o, mo sọ pé bá wà kò ní délé. Oní mi ò ní kádùn, oní sámọ̀ jábọ́ lé mi lórí ilẹ̀ rọ̀. Mo fẹ́ kí sámọ̀ jábọ́ lónìí. Sámọ̀ tó ní yóò jábọ́, mo fẹ́ kó jábọ́. Èyí tí tó fi ń parọ́ fáyé ilẹ̀ rọ̀. Wọ́n dúró àwọn ẹ̀dọ́ Ọlọ́run, wọ́n dúró àwọn ẹ̀dọ́ Ọlọ́run tó dè mọ́lẹ̀. Bẹ̀rù Ọlọ́run lẹ̀rọ, bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò bá nímọ̀ nípa ẹ̀sìn kì í bèrè ẹ̀ láàbà.
Ó níbi ni Allah ń sọ̀kalẹ̀ sí. Èmi sọ fún pé òpùrọ́ ni ọ́ lórí ẹ̀. Mo ti pè lókùrọ́ tipẹ́ títí dọjọ́ tán fi kùmọ̀ tí wọ́n fi fọ́ àwọn èèyàn lórí, fọ́ àwọn èèyàn lójú kúrò níbí báyìí. Torí pé mo pè lókùrọ́ náà gbangba táwọn máa ń dúró sí. Ariwo mi ò máa dénú àbà lórí pé mi ò sọ pé kó má wo wèrè, mi ò sọ pé kó má lọ̀la. Ohun tó bá jẹ́ kọ́dà rẹ̀ kò ní fi ẹ́ sílẹ̀. Àìmọye àwọn èèyàn náà sì ń kí àánú ìgboro, wọ́n ń gbé èèyàn wá bá wọn, wọ́n fún wọn ní asbab, wọ́n lọ rí nǹkan fún wọn. Allah nìkan ló ń wó èèyàn sàn, sábàbí lásán gbogbo wa jẹ́. Ṣùgbọ́n gbogbo tó bá máa ní wàá ní o, ṣùgbọ́n kó o má wọ̀ ná, kó o má kú sórí tó ń ṣe yìí, kí àwọn èèyàn dẹ̀ má kú sí orí àánú tó gbé wọn sí, nítorí pé àwọn èèyàn ń sọ́fà. Mo fi Allah búra fún yín, gbogbo àwọn tẹ́ẹ̀rí tó jókòó yìí, Wàlọ́ọ̀hì, wọ́n fẹ́ kú òǹbí, ṣùgbọ́n wọ́n ń páyà pé ẹ̀mí kan bá Najimudeen gbé tó jẹ́ pé táwọn bá kúrò ń bí, àwọn á kú.
Ẹ̀sìn ra yín ní kọ̀lífà wa mùsùlùmí, bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́? Òpùrọ́ ni yín o. Ẹ̀yin ṣe kàlífà wa mùsùlùmí rárá níbi kẹta. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ wípé lẹ́yìn Ọlọ́run Allah àti ànábì Muhammad Ìlẹ̀rọ̀ ló sì kẹta. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀. Òpùrọ́ ni yín, òpùrọ́ òní yín, anta kadhabu, òpùrọ́ òní yín lórí àwọn ọ̀rọ̀ náà. Àbúlákì mọ́rán mi létí.
Wọ́n sọ pé ẹnìkan ò lè dún wájú àwọn tó sọ pé kò rà táwọn nà ọ̀pá títí náà.
Ọ̀pá, nígbà tí mo ṣe program lórí yín àti lọ́dà wa Oríyọmí, ẹ̀ ń sọ wípé ẹ ní ọ̀pá àṣẹ kan pé kò sẹ́ni tó lè dúró síwájú yín sọ̀rọ̀. Khalifa Najimudeen Ìlẹ̀rọ̀. Mo sì sọ wípé òpùrọ́ ni Najimudeen Ìlẹ̀rọ̀, òpùrọ́ ni. Allah subhanahu wa ta'ala kò rán níṣẹ́, kò sì sí onímọ̀ ẹ̀sìn kan tó jẹ́rìí sí ìpèpè rẹ̀ àti àpèmọ́ra rẹ̀. Now, láàrin àsìkò yẹn, òun náà ni Mr. Oríyọmí Hamzat lórí rédíò, àwọn náà ṣe program lórí ẹ̀. Mo wá gbọ́ èsì látọ̀dọ̀ alàgbà yìí tí í ṣe Najimudeen Ìlẹ̀rọ̀. Wọ́n wá ń sọ wípé àbúrò yìí mọ́ kò ní kádún, Oríyọmí kò ní kádún, àti wípé kò sí ẹni náà tó lè dó síwájú òun sọ̀rọ̀. Èmi wá rèé o, Mikael Abdulrahim àbúrò yìí mọ́ àti ọmọ ìyá mi Mr.
Abdulrahman Oríyọmí Hamzat.
Ọ̀pá náà dà? Mo fẹ́ kó o na ọ̀pá yẹn sí bàbá yìí kí lè ó lanu.
Bóyá kí n rán wọn létí pé wọ́n ní kémi náà mú 2 million wá kó tó di ọjọ́ 7. Ọ̀rọ̀ wà lórí ẹ̀. Torí mo gba ìwé yín. Kò ní ráìsì náà àbí mọ́
Ó wà ń bẹ̀.
Àjókòó, àjókòó, àjókòó.
Ẹgbẹ́ ẹ̀ sọ pé tá a bá jókòó wájú yẹn, tá a bá dúró.
Tàbá dúró wájú yín sọ̀rọ̀ báyìí pé ẹ̀yin yóò ná ọ̀pá. Ṣébi tá ń pè mọ̀kọ́mọ̀ náà ni? Ṣé mọ̀kọ́mọ̀ náà ni? Mọ̀kọ́ wà lórí rẹ̀. So mo rántí wípé mo lọ ṣe prógámù kan ní Ẹlẹ́ta àbí onípèbè yẹn.
Ẹlẹ́ta náà ni.
Mo gbọ́ pé jàmá lẹ̀rọ̀ gbé ìjáde wá, mo sì ń lọgun Ìlẹ̀rọ̀ jáde báyìí. Òpùrọ́ ni ọ́, ẹ̀kọ́ ẹ̀ jáde, ẹ̀ sá lọ́mọ mi lọ́wọ́. Lẹ́yìn ìgbà yẹn ni tó tún wá ṣẹlẹ̀ lórí prógámù Mr. Oríyọmí Hamzat, tẹ́mi náà tó fi ké gbàjarè pé ìjọba Nàìjíríà, ẹ gbà wá o, arákùnrin tí ń pè ní Ìlẹ̀rọ̀ yìí, òpùrọ́ ni o, kò mọ kéwú o, kò mọ kéwú o, kò mọ kéwú rárá o, kò mẹ̀sìn wá o, òpùrọ́ ni o, kì í ṣe kàlífà o. Èsì tí màá wá gbọ́ látọ̀dọ̀ Ìlẹ̀rọ̀ ni wípé tí àbúrò ayé bá tó bẹ́ẹ̀, Oríyọmí bá tó bẹ́ẹ̀, ká wá pàdé òun. Alihamdulilayi, alihamdulilayi, àti wá pàdé ẹ̀ lónìí báyìí. Ìlẹ̀rọ̀, ojú mi dáadáa. Alábọ̀ ní kàlífà wọn, kàlífà ta ni? Kàlífà ara tiẹ̀ ni, kì í ṣe kàlífà wa mùsùlùmí.
Alhamdulillah.
Ìlẹ̀rọ̀, òpùrọ́ ni ọ́. Anta kazzab, anta kazzab, anta kazzab. Ohunkóhun tó bá fẹ́ ṣe lónìí, wá ṣe báyìí. Èmi àbúrò ìmọ̀rẹ̀, wo ojú mi dáadáa, èmi àbúrò ìmọ̀rẹ̀ o. Ọ sọ pé bá wà. Ò ní délé, ó ní mi ò ní kádùn, onísàmọ̀ jábọ́ lé mi lórí. Ilẹ̀rọ̀, mo fẹ́ kí sámọ̀ jábọ́ lónìí. Sámọ̀ tó ní yóò jábọ́, mo fẹ́ kó jábọ́. Èyí tí tó fi ń parọ́ fáyé. Ilẹ̀rọ̀, wọ́dúrú àwọn ẹ̀dọ́ Ọlọ́run, wọ́dúrú àwọn ẹ̀dọ́ Ọlọ́run tó dè mọ́lẹ̀. Bẹ̀rù Ọlọ́run lẹ̀rọ, bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ó bá nímọ̀ nípa ẹ̀sìn kì í pèrè ẹ̀ láàfáà. Ẹni tí ó bá nímọ̀ nípa ẹ̀sìn kì í pèrè lásìwájú ẹ̀sìn. Ìkò sáburú níbi kẹ́ẹ̀tẹ̀dùn síbí, kẹ́ẹ̀gbẹ́ àwọn àfáà tí wọ́n nímọ̀, kẹ́ máa fún wọn ní Kùránì, kẹ́ máa fún wọn ní hadisi àlámọ́ ní àdìsálàfi sọ́ọ̀lì, gẹ́gẹ́ bí àwọn aṣáájú wa ṣe gbọ́ yé.
Àmọ́ gbogbo ètò ìṣe yìí sáré ẹ̀sìn wa, wàláì kì í sáré ẹ̀sìn wa. Ilẹ̀ rọ̀, kò fẹ́ kó túbá lónìí. Ilẹ̀ rọ̀, mo fẹ́ kó túbá lónìí. Tí o bá túbá lónìí, mo fẹ́ kó o jẹ́ ká mọ bọ́ tí wàá túbá. Ó kúrò nípò aṣáájú fáwọn èèyàn rẹ̀. Kìí ṣe pé àwa fẹ́ afẹ́ rọ́pò ẹ rárá. Ó kálukú ní nǹkan tí ń ṣe. Nǹkan tí yé, ó kálukú ní nǹkan tí ń ṣe. Ànábì sallallahu alaihi wasallam ó sọ wípé nínú ọ̀rọ̀ kan wípé tó sì lálàáfíà wípé khiyarukum fil jahiliya khiyarukum fil Islam idha faqahu. Ẹni tó bá jẹ́ ẹni ẹ̀sà nínú yín lásìkò àìmọ̀kan, lásìkò àìmọ̀kan, ẹni tó bá jẹ́ ẹni ẹ̀sà nínú yín yóò tún wá di ẹni ẹ̀sà nínú Ìsìláàmù tó bá ti gbẹ́sìn yìí, tó bá ti gbẹ́sìn yìí. Ilẹ̀ ẹ̀rọ lọ túbà o, lọ túbà o, lọ túbà o. Àlìjẹ̀nú ló ń lò o, àlìjẹ̀nú ló ń lò ilẹ̀ ẹ̀rọ, àlìjẹ̀nú ló ń lò o, àlìjẹ̀nú ló ń lò, lọ túbà o. Rántí ọjọ́ tí wọ́n bí ọ sínú sàárè o, rántí ọjọ́ tó pàdé Ọlọ́wọ́ ọba ẹlẹ́dàá o. Wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ wípé Ọlọ́run náà ti mú òfin bá ìjáde bí Ọlọ́run. Tọ́lọ́ bá tó wá sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ nǹkan. Tọ́lọ́ bá tó wá sọ pé wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ nǹkan. Ilẹ̀ rọ̀, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ìyanu sáré lágbára, ìyẹn tó lè jábọ̀ lágbára. Àwọn òwò láti wá bọ ọjà o, àwọn láti wá bọ ọjà pàápàá, láti wá bọ ọjà rárá kọ́ o, àwọn bọ ọjà o. Ẹ̀ ó tí mo sì ń lù ọ́ fún ọ torí pé o gbé rẹ sí ipò tọ́lọ́wọ̀ gbé ọ sí ni o. Ẹ o, wọ́n jò pé ẹran òṣìṣẹ́ aláàrí ní ilẹ̀ rọ̀, èyí ò dáa. Kí ló lé léyìí? Ẹ̀yin tẹ́ ẹ jókòó sí ilẹ̀ rọ̀. Bàbá, kò yẹ kẹ́ àgbàlagbà ara wọnú náà o. Okùn ọmọkùnrin yìí o, ó ti lé ní ó ti léta o, wípé ẹni tán bá bí dáa, ó wá bá òun, òun ò na ọ̀pá alọ́pàá yẹn gẹ́gẹ́ dà sílẹ̀. Ọ̀pá tí ọ̀pá wàkọ́rù yẹn gẹ́gẹ́ dà, ó ń dà, ó ń dà. Ṣé kí náà ni eléyìí ni? Òun náà ni ó mú, òun náà ni ó mú nǹkan rẹ̀ dára ọdọ́ máa mú o. Òun náà ni ó mú nǹkan rẹ̀ wá ilẹ̀ rọ̀ lọ túbá o. Nítorí yọmí ọba tòlùsà.
Salamu alaikum wa rahmatullahi.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ẹ bá fẹ́ kọ́ mi nímọ̀ ọ̀sáburú mi o. Ẹ fẹ́ là káyé mi ọ̀sáburú o. Mo pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ní ẹ̀sìn fún mi. Ẹ gbọ́ mo sọ pé kọ́dà ẹ bá ní wájú ọ̀yẹ́ lẹ́kọ̀ọ́ ọ̀sáburú mi o. Ẹ gbọ́ dáadáa yìí tó tọ́lọ́ ni o.
Àti gbọ́.
Àti gbọ́.
Ẹ ṣe dáadáa pẹ̀lú.
Tó tọ́lọ́ ni o.
Àti gbọ́.
Tó tọ́lọ́ ni o.
Àti gbọ́.
Ẹ tó nímọ̀ nìkan lọ́lọ́run. Kò sẹ́ tó ṣe mistake o. Ẹ tó ṣe ṣe o. Ẹ dákẹ́ dákẹ́. Ẹ ṣe sùúrù o. Kò sẹ́ tó mọ́ o. Bẹ́ẹ̀ náà ṣe wà ní ìsìn tẹ fún mímọ̀ ní lọ́wọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ iná lẹ́gbẹ̀ẹ́ mọ́. Yóò bẹ̀rẹ̀ lọ́tẹ̀mí náà. Kò sì sùúrù. Ṣe rí ẹ dákun ẹ sórí kan fún mi o. Gbogbo kó mi mú tẹ jẹ́jẹ́ àyíkí ẹ jẹ́ kí òun náà. Ń tọ́lọ́.
Àjọ kí òun ni.
Inshallah àjọ kí.
Tọ́lọ́ ń bá sọ pé kẹ́ ẹ tú bá ní ìsìn, àjọ kí òun ni. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Lásìkò wo ni dúró wọlé?
Lákìrì fọ láìkí lọ́ọ̀fì dì nù.
Ẹ̀ láìkìrọ̀ fi dín. Ẹ̀ a ní àǹfààní lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí ń wọlé ní nǹkan bí 1 o'clock tóòrùn bá ti yàtàrí. Ok, so ọ̀rọ̀ táwa ń sọ yìí ní ìsìn, àwọn àlè bá yín kírun pẹ̀lú ìgbàgbọ́ burúkú tí ń bẹ lọ́kàn yín. Ok, so àwọn àsáré sọ tá a fẹ́ sọ tán between now and 2:30, ẹ lọ kírun yín. Tọ́lá bá wá pé kẹ́ ẹ túbá ní ìsìn, tọ́lá bá pé kẹ́ ẹ túbá torí mọ́sálásì mọ́sídìí dẹ̀rọ̀rù ni mọ́sálásí tọ́lá
Got lyrics? Let
mi ni. So èèwọ̀ ni fún mùsùlùmí òdodo láti kírun nínú mọ́sálásí, àyàfi tí àyípadà rere tá à ń pè yín sí tó bá ṣẹlẹ̀ lónìí. Tí ó bá bá ṣẹlẹ̀ lónìí, tó bá jọjọ́ mi, tó bá wá ṣẹlẹ̀, àjọ wá kírun níbi ìbàyí papọ̀ ni. Torí náà kí ni sórí yọmí tí wọ́n ti kù bàbá yìí.
Ẹ ṣeun bàbá, ẹ lọ rú mu yín lẹ́ẹ̀kan. Kí ló dé tẹ́ ẹ tán fáànù? Aláàlè ní fáànù fún yín. Ẹ sì ní kú ẹni tó yẹ kó lo fáànù. Torí pé àwọn tó ṣe fáànù, ẹ̀kọ́ ni wọ́n kọ́ tí wọ́n fi di ẹni tó ṣe fáànù. Technology ni. Anabi sọ̀sọ̀rọ̀ ó ní ká máa wá ìmọ̀ lọ, kódà kò jẹ́lẹ̀ China, àbí? Ẹ̀yin ní ìmọ̀ ọ̀dà kí wọ́n máa wá ìmọ̀. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ kó síbí, tẹ́ ẹ jẹ́ wọ́n kàwé, wọ́n lè kéwú kán tó kàwé, kán wúlò fórílẹ̀-èdè. Àwọn tí wọ́n ń kàwé yẹn, tó bá tẹ́ ẹ bá jẹ́ kí mùsùlùmí kà á mọ́, tẹ́ ní pé ìwé o, àrámù ní fún gbogbo mùsùlùmí o. Mùsùlùmí ò lè dolórí orílẹ̀-èdè. Àwọn tí èsè mùsùlùmí ni ó máa pàṣẹ fún mùsùlùmí. Ẹ sì ní lágbára àti ṣe ń tẹ̀ ń ṣe yìí mọ́ rárá nígbà tẹni tó bá ń rí láwàní gẹ́gẹ́ bí ìpè èṣù.
Tí wọ́n bá dórí ipò, wọ́n á ní kán clear gbogbo yín kúrò lórílẹ̀, ẹ wàá fi kó bàtà àwọn tí wọ́n tún ṣe tọ́lọ́run gangan. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì sà, mi ò mọ̀ dí tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀, ó yé yín ẹ̀yin àtọ́lọ́run yín. Wọ́n níyàwó yín ní máa lálàá tí máa gbà pé Ọlọ́run ti mélé ìwá o, gbàmọ́ ejíṣẹ́ fún ọ o. Mo gbàlejò ìyàwó yín tẹ́ ẹ kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ tó gbaṣẹ́ yìí lọ́fíìsì mi. Ó sì jẹ́ kí n mọ̀ wípé àlìjánu ló fọwọ́ bà yín o. Ó léèyàn dáadáa ni ó sọ bẹ́ẹ̀ tí nífẹ̀ẹ́ ọmọ tó. Ọmọlúwàbí mọ̀ ní àfààní Jimudeen lẹ́rọ̀ ó tó di tọ́dà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbọ́ àti àwọn ìwádìí tí mo ṣe, kò sí tọ́lọ́run ò lè ṣe, ó lè wáyé bẹ́ẹ̀, wàláhì ó lè wáyé bẹ́ẹ̀. Sẹ́ni tẹ́ bá ń ṣe tọ́lọ́run gangan, gbogbo àwọn tó gbà fún yín wọ́n ní kúrò lẹ́yìn yín. Àti kádàrá wípé ẹ̀yin náà ni wọ́n tẹ̀lé. Ẹ dákun, ẹ mọ̀ kó wọn wọ náà, ẹ mọ̀ kó wọn wọ gbò. Mo rántí ọ̀rọ̀ kan tẹ́ sọ, tẹ́ léèyàn kan ó fi bàbá ní máàtù dẹ́rù bà yín, ó fi bá yín sọ̀rọ̀ wá ní bàbá máàtù tó sọ gẹ́ lọ́ọ̀rẹ́ bí léèrè. Gbogbo wọn ò rí wọn tó wà lìjẹ́ náà ni. Ẹ rántí ètò ẹ tún sọ pé ẹ wà ń bì kan, ẹ wà ń pàṣẹ fọlọ́, ọlá ṣẹlẹ̀, Ọlọ́run ya ṣẹlẹ̀, ọlá ṣẹlẹ̀, tó sì ń ṣe gbogbo ẹ̀. Anabi Musa lẹ́nu yín ni o, anabi sàlá sàlá wọn bí anabi sàlá léèrè pé táwa lélẹ̀ tí ń pàṣẹ fọlọ́ báyìí, anabi sàlá wọn ni ọmọ lẹ́rọ ni, ọmọ lẹ́rọ, ọmọ lójú ọlọ́ni, àbí tí ọba pé fọlọ́ wọn ṣe. Ẹ ṣe sínú fídíò, ìwà yín kàn dójú tàwa tá a jẹ́ mùsùlùmí ni. A lè sọ̀rọ̀ gbogbo tẹ́ ẹ̀ sọ yìí, a rí defend tọ́lá ààrẹ rí fún nínú àlùkìrìhàn, àdẹ̀rí nínú àdìs, àdẹ̀ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n léwájú yín. Bàbá, Ọlọ́run ti kó jọjọ fún yín, gbogbo ayé dúpẹ́ fọlọ́run. Gẹ́gẹ́ bí àfáà wa ti sọ fún wa, àfáà kan ṣẹlẹ̀ mi tí mo wà wájú yìí, ìwé ni mo kà, mo sì kéwú níwọ̀n tí èèyàn fi lè sí lọ́run. Ọlọ́run wá yọ̀ǹda fún mi, èmi náà bá mo Islam ni mo jà fún tí mo fi dẹ́gbẹ́ Islam lẹ̀, mo wá káwọn àfáà bẹ́ẹ̀.
Àwọn baálẹ̀ ni wọ́n dé yìí.
Torí pé a kí àwọn bàbá baálẹ̀ káàbọ̀.
Nítorí yọmí.
Ẹ mọ̀ ẹ jẹ́ wọn á jókòó tọ̀ rẹ wọn alájọṣe ni wọ́n láti ṣe. Bàbá baálẹ̀ káàbọ̀ sà. Mo wá filẹ̀ fáwọn àfáà, mo wá gbájúmọ́ ṣẹ́ mi. Tó bá ti wá jẹmọ́ pé wọ́n fẹ́ kéde, wọ́n wà bá mi. Tó bá jẹmọ́ pé wọ́n fẹ́ lu rédíò, ètè mi máa ṣe nu. Ìṣọ́ra mi dáfà, ìmọ̀ jẹ gàba nítorí pé mo rérò tó pọ̀ lẹ́yìn mi. Bàbá, èmi nífẹ̀ẹ́ yín torí pé téèyàn bá rí yín lónìí yóò ló rọ ọmọlúwàbí, ṣùgbọ́n tó bá gbọ́ yín, bàbá, kò ní sọ pé ẹni mò ń gbọ́ yín o, ẹ máa lérí pọ̀, ẹ máa sọ pé ẹ jẹ́ nǹkan, ẹ máa ti pera yín ní nǹkan yìí máa dùn àwa tọ́lá àwọn àkókò sẹ́ni tó jẹ́ nǹkan jọ lọ́nà.
Oríyọmí.
Bàbá.
Oríyọmí.
Sá.
Oríyọmí.
Sá.
Ẹ bá sọ fún ọlọ́run. Tẹ́nu bá sì nà. Ẹ bá sọ fún Ọlọ́run.
Ṣé kò yá? Àwọn tí ń bẹ́nu gbèkún yín ti pọ̀ jù tọ́jọ́ ọmọ kéékèèké. Ẹ dákun, ẹ tú wọn lẹ̀, wọn ọ̀dà kan mọ́. Ẹ mọ̀ ìjà yìí wọ́n bàjẹ́ bì. Ìyàwó 42 ta lẹ fi jọ.
Ẹ bá ti sọ̀rọ̀. Ọlọ́run.
Amiru, oya Sheikh, oya Talik.
Jazakumullahu khairan.
Ẹ bá balẹ̀ ẹjọ́ wọn sọ tí wọn.
Kẹ́kẹ́ kan sọ̀rọ̀ o, àwọn sọ̀rọ̀ o, ẹ̀yà bismillah.
Adúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Atúndúpẹ́ fún Allah. Adúpẹ́ fún Allah.
Alhamdulillah rabbil alamin.
Dá ìyà kan kò gbọ́dọ̀ sọ pé kẹ́ni tó fẹ́ ṣe dáwà fún kó gbà kó lójú ẹsẹ̀. Allah nìkan ni dáyà ń bẹ lọ́wọ́ rẹ̀. Àwa ò sọ pé kí Ibrahim Najimudeen tí mò ń wò yìí, àwa ò pé kó gbà ń sìn, ṣùgbọ́n inú mi dùn pé gbogbo tó ń pera ẹ̀, Allah ẹlẹ́dàá ti máa ń dojú tì ń sìn.
Alhamdulillah.
Lẹ́yìn ìdójútì, ohun tó tọ́ fún ẹni tó bá ní ìrètí, tó bá ní rọ̀já àpò òun pàdé Allah lálẹ́ kìyàmà, ó ní kó wá lọ jókòó sí kọ̀kọ̀ torí pé ẹni rẹ ní ilẹ̀ rọ̀ síwájú eléyìí. Mo fi Allah tó ṣẹ̀dá Najimudeen búra, ẹni rẹ ní ilẹ̀ rọ̀ tá Allah fún ní ẹwà àti ìwà tó dáa, kò ní mọ̀ nǹkan kan nípa ẹ̀sìn, ṣùgbọ́n ibẹ̀ yẹn gẹ́gẹ́ ṣàìtàn gbà wọlé fún. Allah ló mi fún láti pé kó dá òdodo mọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé Allah ò tí ì ṣetán láti fún ní òdodo yẹn, ṣùgbọ́n tó bá wọ Allah ló lè lò. Dandan bá ní kí n sọ̀rọ̀ lẹ́nu, mo ti sọ fún ẹ̀yin aṣáájú mi, ṣùgbọ́n mo dúpẹ́ fún Allah pé mi tí ì kú tí irú ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀ sí Najimudeen, tí ò lè yí ohun padà, tí ò lè sọ gbogbo ohun tí ń pèrè. Ó níbi ni Allah ń sọ̀kalẹ̀ sí. Èmi sọ fún pé òpùrọ́ ni ọ́ lórí ẹ̀. Mo ti pè lópùrọ́ tipẹ́ títí dọjọ́ tán fi kù mọ̀ Tí wọ́n fi fọ́ àwọn èèyàn lórí, fọ́ àwọn èèyàn lójú kúrò ń bí báyìí. Torí pé mo pè lókùrọ̀ náà ni gbangba bá mo máa ń dúró sí. Ariwo mi ò máa dénú àbà lórí pé mi ò sọ pé kó má wo wèrè, mi ò sọ pé kó má lọ̀la. Ohun tó bá jẹ́ kọ́dàrú ẹ̀ kò ní fi ẹ́ sílẹ̀. Àìmọye àwọn èèyàn náà ti ń kí àánú ìgboro, wọ́n ń gbé èèyàn wá bá wọn, wọ́n fún wọn ní asbab, wọ́n lọ rí sí nǹkan fún wọn. Allah nìkan ló ń wó èèyàn sàn, sábàbí lásán gbogbo wa jẹ́. Ṣùgbọ́n gbogbo tó bá máa ní wàá ní o, ṣùgbọ́n kó o má wọ̀ ná, kó o má kú sórí tó ń ṣe yìí, kí àwọn èèyàn dẹ̀ má kú sí orí àánú tó gbé wọn sí yìí, nítorí pé àwọn èèyàn ń sọfà. Mo fi Allah búra fún yín, gbogbo àwọn tẹ́ẹ̀rí tó jókòó yìí, wallahi wọ́n fẹ́ kú òǹbí, ṣùgbọ́n wọ́n ń páyà pé ẹ̀mí kan bá Najimudeen gbé tọ́jà pé táwọn bá kúrò ń bí àwọn á kú, ìmọ̀ kí àwọn kú. Èmi wọ́n sọ gbogbo pé látọ̀jú tí Kọ́sìm ti sọ pé ẹ kúrò, Abrahamu gbẹ̀gàn bẹ láyé dì sìn, ìyàwó Abrahamu gbẹ̀gàn bẹ láyé dì sìn, gbogbo àwọn tó ti kú ọ̀lọ́dọ̀ rẹ tá aláwọ̀ tí kọ̀ dára kú mọ́ ń bẹ láyé dì sìn wọn kú. Kí ló wá dé tó pẹ́ nìkan sàkúrò ń bí àǹjẹ̀nú wà á sọ ọba rẹ̀ á wà níyẹ kí n pé ilẹ̀ ẹ̀rọ lọ pàṣẹ fáǹjẹ̀nù. Èmi sọ fún gbogbo èèyàn, mo ní ilẹ̀ ẹ̀rọ olú àǹjẹ̀nù. Mo ń sọ fún everybody, mo ń sọ fún everybody, mo ní ká má sọ lójú mi mọ́ pé Najimudeen nínú àǹjẹ̀nù. Ṣùgbọ́n tẹ́yìn bá ti tẹríba fún àṣẹ èyíkéyìí nínú àwọn àǹjẹ̀nù, gẹ́gẹ́ bí Ibn Sayyad àfáàgbà ni Ibn Sayyad ọlọ́sọ fún ànábì pé òun rí àríṣù lórí omi. Ànábì ní fatilka àríṣù ṣaitan. Ojú àlá ni Ibn Sayyad náà fi, ṣùgbọ́n torí kó tẹríba sábẹ́ Umma Muhammad, kódà ó lẹ́nu àkọ́tà àkọ́kọ́ Dajjal, torí pé wọ́n ti mọ̀ pé irú tí ń sọ yẹn, àní kò sẹ́ni tí ó sọ ní tílẹ̀ rọ̀ ń sọ illa an yakuna min ahadi dajjalun. Mọ kàdí fún ilẹ̀ rọ̀ pé ànábì ní òkúrọ̀ 30 tàbí jù bẹ́ẹ̀ lọ ní ọ̀padà wá kí mọ̀ sí Dajjal ọ̀gá wọn tó dé. Mo ní sọ́ra o, bó o ṣe ń bá a lọ yìí o, má padà lọ lídìí síbi pé wà á dì kan nù wọn o. Ṣùgbọ́n adúpẹ́ fọlọ́n pé ọjọ́ òní wáyé so aláwọ̀ jù ọ̀gbọ́ mo mọ̀ pé yóò sun ẹkú tó korò tabakúrò ń bí.
Ìyá alámẹ́ta. Ó fẹ́ sùn. Ó fẹ́ sùn. Àkókò fẹ́ lọ yàgbẹ́ nínú ilé ni. A ti ṣe kí lọ.
Yàrá mọ́ta sí mi.
Hello.
Àti bàbá mọ́ta, ṣe bí mọ́ta ni àfẹ́ ìdẹ́ sọ̀fún àmì ìsìnkú.
Àti rí ìyá alámẹ́ta. Àti alámẹ́ta bẹ́ẹ̀ bí.
Ṣé amẹ̀tọ̀ nìyẹn? Ẹ má bọ̀. Ẹni wá tẹ̀lé kan. Ìṣẹ́ wọ́n wò ní lọ́ọ̀yà. Ó yà mí lẹ́nu. Àwọn tó ń bá wọn sọ fún ọmọ tó ń bá wọn ti bá wọn sọ ẹ́. Ó jókòó tí wọn àmọ́ nǹkan ló ti bá wọn sọ. Ṣé ẹmọ tó ti bá wọn sọ? Wọ́n wà wọn kan. Bẹ́ẹ̀ wà wọn kan àkóòdì. Ó ṣe nínú. Bẹ́ẹ̀ wà wọn kan àkóòdì mu.
Wọ́n káwé tó ti wà lẹ́wàá. Àmì wọ́n káwé tó ti wà lẹ́wàá sọ́kàtà wà báyìí. Káwé tó kù.
Bàbá, bàbá, bàbá wà ń bí.
Àmì àti wọ́n kọ́
Ọ̀rẹ́ ní ọmọ rẹ̀ ní ọmọ
Àbúrò yàrá mẹ́ta ń bẹ ní. Kò sí tó kàn pẹ̀lú fámìlì.
Àbúrò yàrá mẹ́ta ń bẹ ní kò sí tó kàn pẹ̀lú
Àyìn tí a bá ti kà máa dáhùn. Ẹ̀kọ́ ẹ̀ka àti mọ́tà tó kọ̀ mí máa dáhùn.
Pọ́pùlà jù jù.
Ní tó bá ti wá mú tọ́ bá mọ̀ sí ọ̀dà.
Gbogbo àwọn dùn yẹn gbogbo àwọn bẹ̀rẹ̀. Nígbà àwọn Musa tí wọ́n Kí ló fẹ́ rẹ̀?
Báàgì wọn kan bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí. Báàgì
Ìtàkùn bẹ́ẹ̀ náà wọ́n bàbá mọ́.
Nínú ibo ló wà? Nínú ibo ni báàgì yẹn wà?
Báàgì yẹn wà.
Ẹ ti rẹ ẹ máa bọ̀.
Àwọn ẹ̀ máa bọ̀ àwílò. Àwílò náà pẹ̀lú àwọn.
Ogun Mariam. Ní ó pè fún Mariam.
Àwílò máa wùlò
Ìjọ. Kí ló ìjọ rẹ̀
Kò ní ìdíkẹ́ yóò tẹ̀lé wọn.
Oríjì oríjì. Àjẹ́ kí wọ́n tẹ̀lé àbá. Ẹjẹ́ wọ́n tẹ̀lé wọn.
Àwa àti wọn àbúrò jọ wà ní.
Ẹjọ́ wà ní. Wọ́n tẹ̀lé wọn ní. Iná ọkọ̀ òkun gan-an.
Àbílẹ̀ ọjà mọ́tò yìí kẹrẹ.
Kèésò ni. Kódà kó nìkan dá lọ kèésò ni.
Kódà ló kò tẹ̀lé lọ́wọ́ yìí òkò tó dá.
Ní bàbá máa dùrọ̀ kó rẹ̀.
Àwọn olùkọ́ bá lọ, àwọn náà bá lọ. Àfáà ni wọ́n ní kẹ́kẹ́ máa dùn.
Wọ́n jáde máa dùn. Àwọn ní wọ́n lọ kó sínú òrùbí yìí.
Àbúrò lè jáde má dùn.
Àwọn nìkan ni wọ́n jáde máa. Ọ̀tọ̀ ní tìrọ̀ ọ̀tọ̀ ní ọ̀tọ̀ wọn gàdé.
Wàá di gbámúgbámú ẹni ọlọmọ ọmọ wá mi o. Ìyàwó la fi mọ́jọ́ ní pẹ̀lú ọmọ kan, àwọn ní kò náà lọ mú àkọ́bí wá.
Ẹ̀kọ́ yẹ̀ wò.
Sára bí mo fi ọ̀rọ̀ tà ní.
Ìṣe ìwọ̀ kéèyàn mú pé àwọ̀ta o.
Rashid Rashid lẹ́rọ̀. Dáhùn tó lọ́dọ̀ wa nìyẹn. Ẹgbẹ́ rẹ̀ ni.
Àbúrò rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ wá ń kọ́.
Lórí bọ́ àwọn náà wọ̀n nǹkan. Bó náà ti dé tó jíjẹ náà ṣe kó ní.
Ẹ bá sọ náà wò kọ́. Tàpótí tàpótí. Má dé fún rìkọ́dù. Jẹ́wọ́n rìkọ́dù.
Wọ́n bá dé pé. Wọ́n bá dé pé.
Ṣé kẹ́rù wà fún ọmọ rìkọ́dù?
Ẹ má lò fún. Ẹ má lò fún.
Káwà wò ní eré.
Àjá ìdájú káwọn èèyàn má ti lò fún.
Ẹ kí
Ẹ
Tábẹ́lù ẹlẹ́gbẹ̀ẹ́
Àbá yẹn sọ̀rọ̀ màá ṣe yín báyìí.
Ẹlò nígbà táwọn èèyàn tó ń fẹ́ wọn
Ẹ kú láàrin ọ̀rọ̀ báyìí. Ó fi wáyé wá di pé
Lẹ́ǹsì yẹn wò lẹ́ǹsì yẹn ṣe é náà ọ̀gá tí mò ń sọ nìyẹn. Ìfẹ́ náà.
Wọ́n lè yẹn lọ sí ìka tẹ̀ta ní.
Wọ́n lọ gbé màṣíìnì.
Mọ́ wọn.
Yóò àtúrà tán wá yẹn sí sọ̀tọ̀.
Ẹ jọ wọ́n ní ká nìkan kan máa wà ó.
Ẹ jẹ́ mọ́ wà tó lọ́wọ́ lóhùn.
Kí ni kò máa bọ̀? Nígbà tó máa rẹ̀ ní ìlú tó ṣẹlẹ̀. Tó ti mẹ́jọ.
Bàbá bèrè ọmọ.
Àtẹ́jì kìíní, àtẹ́jì ọ̀rọ̀ ọmọ rẹ̀ náà ní pé
ọmọ rẹ̀ ní ọ̀fíìsì àwọn ìfẹ́ kẹtì wà ń kárí tẹ̀lé.
Àwọn obìnrin náà
Wọ́n ní pé àwọn tó jẹ́ ìran kankan mú wa. Àwọn ilé gbogbo àwọn dé káwọn kan sábà wọn wá káwọn wọn.
Wọ́n bẹ̀ bí nígbà tí wọ́n bá dé.
Alẹ́kẹ́ dé
Gbogbo wọn ti dé àwọn máa pa àwọn èèyàn wọn.
Pé ká mọ́ pọ̀ jù. Ẹja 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 Ẹjọba kan sí àwọn fífi ẹ̀jú ìsìn rẹ̀.
sí gbogbo ẹ̀ papọ̀.
Ọ̀pọ̀ múra ló ṣe ilé ẹ̀mú fún mi.
Ọ̀sẹ̀ dé tiẹ̀ ọ̀sẹ̀ dé ní ọ̀sẹ̀ dé ní ẹ jẹ́ kó lọ tọ́lá láìpẹ́ ẹ ọ̀sẹ̀ dé ní o. Torí pé ẹ jẹ́ sọ fún mi gangan ni pé àwọn tí wọ́n fẹ́ kú òǹbí àti àwọn téèyàn mọ ọ̀fẹ́ kí wọ́n dúró ń bí ìjẹsọ ni. Bẹ́ẹ̀ ti sọ́kọ̀ àbí ẹ̀kọ́ tó ní sọ́sẹ̀ dé ni ọlọ́lọ́sẹ̀ kan lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ ọ̀sẹ̀ dé ni.
Ẹni kan náà jókòó pẹ̀lú àwọn èèyàn wọn bẹ́ẹ̀ bí.
Ọkọ̀ àwọn èèyàn
Ọmọ tí bàbá ìdá.
Jámjámú.
Ọmọ gbámúgbámú.
Ayé náà tó kọ́ lọ́mọ wálé.
Ẹ lọ bá ọmọ wa lọ mú owó tó padà ní.
Ẹ tó sọ fún mi kí n fún ọmọ òbí ní ìsìn. Ṣé ẹ fẹ́ pa mí gbàgbé?
Rárá, ẹ máa lọ sí ìjàre bàbá. Iṣẹ́ ìwọ̀n bá wí.
Iṣẹ́ ìwọ̀n bá wí. Ẹ̀yin kọ́ wọ́n bá wí.
Ọ̀yìn lọ́wọ́ sí.
Ẹ̀yin kọ́ wọ́n bá wí.
Káàtì ìmọ̀ ìlọ ni. Nígbà káàtì lọ.
Ẹ̀yin kọ́ wọ́n bá wí.
Olóògbé yẹn kí ló pẹ́ mórí mórí tó lọ́wọ́ tó lọ́wọ́ tẹ́lẹ̀ bá ti dáwọn èèyàn àti ilé ní àwọn èèyàn yìí nígbà ìjẹsẹ̀ dédé ni. Tí òye ń bẹnu.
Àwọlé lọ bá Nájímù lẹ̀rọ̀ yìí náà ti rí i. Nǹkan ńlá ni o. Ẹ má wọrí, ẹ pàdé wa lápá kejì tó bá dọ̀là. Nájímù lẹ̀rọ̀, òpin dé, òpin dé, òpin dé bá rọ́, òpin dé bá ẹ̀tàn, òpin dé bá ìwà nǹkan jẹ tí ń pera ẹ̀ lẹ́lẹ́sìn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ẹ̀ tí ì rí nǹkan kan. Oríyọmí Hamzat lórúkọ mi. Bí mo kàn ṣe lajú nìyẹn.
Habibullah.